ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون لا يسأل عما يفعل وهم يسألون. والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, ọba tí ó ní kápá lórí ẹ̀dá, ọba tí ó fi ẹni tó bá mọ̀ tó bá wù òun náà ni yóò fi mọ̀nà, ẹni tó bá wù nínú ọlá rẹ̀ yóò sì sọnù. Kò wá sí ẹni kankan tó lè bi ọba dẹ́dà lórí àrà tí ń dá lórí ẹ̀dá, òun náà ni ó padà bí ẹni kọ̀ọ̀kan wa. Báwo la ṣe ṣe Islam, báwo la ṣe hùwà láàrin ara wa, ọba yìí náà ni ìkápá abẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba dẹ́dà tí ó gbé dìde tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọlọ́run bá wa kẹ́ annabi àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kí annabi, gbogbo àwa tí a tẹ̀lé rẹ̀ tá a rìn lórí sunna annabi, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àyíkáyè tí a ti ń gbọ́ra wa tá a sì ń wọra wa báyìí lágbàáyé. A gbé òkú wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí Ọlọ́run bá lò lóní sábàbí oríire fún ẹnì kọ̀ọ̀kan wa tí a fi ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ní Sunna TV. Bẹ̀rẹ̀ látòrí àwọn Alhaji wa Abdulrazak àti àwọn Alhaji wa Yakuba, tó já sí pé Ọlọ́run bá lò wọ́n lóní sábàbí oríire fún iléeṣẹ́ Sunna TV. Gbogbo àwọn tí wọ́n gbé orí ìlànà yìí kalẹ̀ tí ó máa jẹ́ ìmọ́lẹ̀ fáyé, Ọlọ́run bá wò ó wá ṣàlékún àrísìkí wọn, kí Ọlọ́run bá kí ó bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn látàrí dáadáa. Àwa kò ń bẹ àtọ́ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣe sábà bí ìmọ̀nà tiwa náà, bẹ̀rẹ̀ látòrí àwọn òbí tí wọ́n bí wa, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wò bá wa kẹ́ ní kẹ̀tì ayé, èyí tó ti kọjá sálkìyàmà, Ọlọ́run bá wa yáfi wọn, bá wa fi wọn sí ọgbà àlìjánnà. Bákan náà kí gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ń kéwú, bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn àfáà wa ní ọ̀dọ̀ wa nílé kéwú Ansar Islam, àwọn bàbá wa Abdulrasheed bàbá Ọlásìnbọ̀, Ọlọ́run járí wọn pẹ́, àti àwọn wákìlì wa Sheikh Abdulwasin Arẹ́gbẹ́dà, Ọlọ́run járí wọn pẹ́ o. Àwa kí gbogbo àwọn àfáà wa bákan náà ní agbo Markaz, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Dr. Abdulhamid Shetu Thani àti àwọn mushrifu wa àgbà Dr. Abdulrahim Shetu Thani, kọ́lọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí a máa mú wá sí etí ìgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa, òun náà nípa durusu fi ilmi mustalah, Ìfúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ìmà tó wá ṣàlàyé nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá wo ìmà nípa ilmul mustalah aw ilmu ulumul hadith, ìmà yìí òun ló jẹ́ kí a mọ ọ̀pọ̀lọpọ̀ hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí ó ní àlàáfíà nínú hadith anabi àti èyí tí ó ní àlàáfíà níbi hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ilmul mustalah, ìmà mustalah, òun ni ó padà ṣàlàyé àwọn ẹgbà wa hadisi tó fi ẹsẹ̀ fi rinlẹ̀. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nípa náhíyà ilmul mustalah ní agbègbè nípa ìmọ̀ yìí, wọ́n ní àbójútó tó péye nípa ìmọ̀ hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló fà ní wípé tí a bá wo ìwé òfin àwa mùsùlùmí, ẹ rí wípé a máa ń dẹ́jọ́ nípa pẹ̀lú Alquran. Lẹ́yìn Alquran, a fi sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam a fi dẹ́jọ́. Àwọn tírà méjèèjì ní Alquran wa sunna, òun náà ní ìpìlẹ̀ tí a fi máa ń dẹ́jọ́ nínú Islam. Làwọn àfáà fi gbìyànjú, wọ́n fi bójú tó hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú ìdánilẹ́kọ̀ọ́ tí a ti mú wa kọjá nípa durusu fi ilmi mustalah, a sọ nípa kí là ń pè ní ilmi mustalah, bákan náà mawdu' ilmi mustalah, bákan náà àwọn thamara tí ó wà fún àlàyé nípa ìmọ̀ tí ń ṣàtúnṣe nípa hadith anabi, bákan náà orí kíni ìmọ̀ yìí wá sọ̀rọ̀ sí, bákan náà àwọn èso wo ní bẹ fún ilmul mustalah, a ṣàlàyé rẹ̀ fúnra wa lọ, àti bí àwọn hadith anabi bó ṣe pín. Ibi tá a fẹ́ lọ lónìí, ká tó wá padà sí àwọn àyè kan nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a sọ̀rọ̀ nípa kayfa nasha ilmul mustalah, báwo ni ìmọ̀ ìtún hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe bẹ̀rẹ̀, àti wípé kí ló wá ṣe lálàyé fún wa nípa ìmọ̀ yìí. Tí a bá wo ilmul mustalah, ìmọ̀ nípa ìtún hadith Anabi wa Muhammad ṣe tá a fi mọ èyí tó dánú hadith àti èyí tí ò dáa, wọ́n jẹ́ àmọ̀ wípé ìmọ̀ yìí bẹ̀rẹ̀ lásìkò yá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àání fi zamani as-sahaba, lásìkò àwọn sọ̀hábà, nígbà tí ànábì lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lèmọ̀ yìí ti bẹ̀rẹ̀, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ànábì tí wọ́n ṣojú kòkò láti wá ìmọ̀ nípa ilmul mustalah. Wọ́n jẹ́ àmọ̀ wípé ìmọ̀ yìí zoharati bawadir hadha al-ilm mundu zamani sọ̀hábà, lásìkò gbà táwọn sọ̀hábà ti ń bẹ nìmọ̀ yìí ti bẹ̀rẹ̀. Wa huwa ma kana ya'rifu at-taharri bi hadith nabiyyi sallallahu alayhi wa sallam inda ta'amul ma hadith nabiyyi sallallahu alayhi wa sallam. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa hadith annabi, wọ́n a máa kó ẹnu wó. Kí ló fà á? Nípa kí wọ́n má bàa dẹ́ṣẹ̀ níbi ìmọ̀ hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn afọwọ́ ṣe lálàyé wípé wa min madahir hadha al-ilm, nínú àwọn nǹkan tó fojú hàn nípa ìmọ̀ ilmun mustalah, alákọ̀ọ́kọ́ nínú àwọn àlàyé táwọn àfa ṣe, wọ́n jẹ́ àmọ̀ wípé al-iqlal min riwayat hadith nabiyyi sallallahu alayhi wa sallam, òun náà ní ìmọ̀ nípa hadith anabi, ìgbà ẹgbà wáwá nípa hadith anabi ó kéré láwọn àsìkò táwọn sọ̀hábà wà. Ìdán àwọn sọ̀hábà lásìkò yá anabi, sísọ nípa hadith anabi ó ṣòhán, hadith anabi, ẹgbà wá nípa hadith anabi kò pọ̀ láwùjọ lásìkò àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, inda kathir mina sọ̀hábà. Ọ̀yá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà wọ́n yìí gba hadith lọ́dọ̀ anabi. So bí mọ̀ yìí ṣe bẹ̀rẹ̀, wọ́n jẹ́ àmọ̀ wípé al-iqlalu min riwayati hadith ó ṣòhán, ó kéré jù níbi ẹgbà wá nípa hadith anabi lọ́dọ̀ àwọn sọ̀hábà. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Wọ́n jẹ́ àmọ̀ wípé wa hadha min ta'dhimihi li hadisi rasuli sallallahu alayhi wa sallam, ọlá wípé wọ́n bàbàrà hadisi anabi náà ló fà la fi rí wípé lásìkò ayé àwọn sọ̀hábà, ìgbà ẹgbà wá wá lọ́dọ̀ ànábì kò pọ̀. Wọ́n sá fún àdéhùn tí ń bẹ́ńlẹ̀ fún ẹni tó bá ṣàṣìṣe nípa hadisi ànábì, àbí pé ó máa mọ̀ gbé nǹkan kan fi kún ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní lidhalika tajidu annahum ankaru ala man arafa anhu annahu kana yakthiru alhadith ani nabiyyi sallallahu alayhi wa sallam. Àwọn sọ̀hábà nàbì wọ́n á kórìíra wípé tá a bá rí ẹnìkan lásìkò ẹ̀rọ jásí pé ìmọ̀ ń gbọ́ ẹ̀gbà wa máa ń pọ̀ lọ́dọ̀ rẹ̀, wọ́n kórìíra wípé àà, kí ló fà wípé tó jásí pé eléyìí ni ẹ̀gbà wa pọ̀ lọ́dọ̀ rẹ̀ lọ́dọ̀ ànábì. So wọ́n á kórìíra. Kí ló fà tí wọ́n fi kórìíra rẹ̀? Wọ́n ní walaysa hadha al-inkar huwa khawfuhum min al-wuqu'i fil kadhib al-muta'ammid. Kí ló fà tí wọ́n fi kórìíra wípé àà, lásìkò yìí kò yẹ kí eléyìí ni kí ẹgbà wọ́n pọ̀ lọ́dọ̀ rẹ̀? Ìbẹ̀wùn tí wọ́n bẹ̀rù náà ni wípé kì í ṣe wípé wọ́n bẹ̀rù wípé àbí pé kẹ́nìtọ̀ wọn ó wá irọ́ kan pa níbi hadith anabi. So nǹkan tí wọ́n bẹ̀rù náà ni wípé kó má já sí wípé àṣìṣe yóò wá lọ́dọ̀ rẹ̀ tí ò ní mọ̀ nípa àṣìṣe yìí. Ọ̀rọ̀ òun kó já sí wípé kálímà gbólóhùn kan yóò lé nínú èyí tá anabi wí tó fi kún tí ò ní mọ̀. Eléyìí náà ni àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sá fún láwọn àsìkò yìí náà ló jẹ́ kí wípé ẹgbà wá lásìkò ní ó kéré, kìí ṣe nǹkan tó pọ̀ lásìkò yẹn àwọn sọ̀hábà lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú gbólóhùn tí Anas ọmọ Malik radiyallahu anhu tó gbà wá, ó ní ma kullu ma haddasnaku bihi sami'nahu min rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní kìí ṣe gbogbo nǹkan tí à ń ṣàlàyé rẹ̀ fún yín, tá à ń wí fún yín nínú hadisi ànábì, gbogbo rẹ̀ náà lọ gbọ́ lọ́dọ̀ ànábì o, rárá o. Walakin minhu ma sami'nahu minhu. Ń bẹ́nu ẹgbà wáyìí tó já sí wípé a gbọ́ lọ́dọ̀ ànábì nígbà tí ànábì ń wí, à ń gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́dọ̀ ànábì. Ó sì ń bẹ́nu rẹ̀ wa minhu ma haddasahu ashabuna. Ó wà nù rẹ̀ tó já sí wípé àwọn sọ̀hábà nínú tàwọn náà ló padà wí fún àwọn, kì í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó wá rí bẹ́ẹ̀, wa ma kana ba'duna yakdhibu ala ba'd. Èyí tó dá wọn lójú ni wípé ọ̀pọ̀ inú àwọn apá kan nú àwọn wọn yìí wí àdìsí ànábì ká bá ń pé irọ́ wà ń bẹ̀. Ó já sí pé àwọn gbára tàwọn gbọ́ gbogbo ẹgbà wa tí ó já sí pé àwọn a máa wí fúnra tàwọn, kì í ṣe gbogbo rẹ̀ náà àwọn gbọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad. Inú rẹ̀ apá kan nù tàwọn yóò gbọ́ nígbà táwọn ò bá lọ́dọ̀ ànábì, yóò padà wá wí fún àwọn. Bí ìmọ̀ ilmul mustalah bó ṣe bẹ̀rẹ̀ lásìkò yà àwọn sọ̀hábà nìyẹn. Nínú ẹgbà wa táwọn àfáà tí wọ́n padà mú wá àti náà láyé tí wọ́n tún padà ṣe, wọ́n já mọ̀ wípé falidhalika, ìdí eléyìí ni istadda naqir. Àwọn èèyàn, àwọn sọ̀hábà, wọ́n lè koko mọ́ wípé kí wọ́n kórìíra wípé bẹ́ẹ̀yàn bá ti ń gba hadisi wa lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ ànábì, wọ́n kórìíra wúfẹ́ níbẹ̀ wípé ah, kí ló wá dé, ṣé gbogbo yìí tó sì ń wí yìí náà ṣé lọ́dọ̀ ànábì ló ti gbọ́? So ìmọ̀ ilmul mustalah ló wá ṣàlàyé àwọn nǹkan yìí. Bákan náà, ìkìfẹ́rù lil hadith tó ń gbé téèyàn bá wá pọ̀ níbi ìmọ̀ gba hadith Ànábì wa Muhammad wa láwọn àsìkò ni, wazalika li khawfil khata. So wọ́n ń bẹ̀rù àṣìṣe fi hadith rasulillahi sallallahu alayhi wa sallam, níbi ẹgbà wa hadith ànábì. So nǹkan táwọn sọ̀hábà tí wọ́n bójútó láwọn àsìkò ni òun náà ni wípé wọ́n sá fún àṣìṣe níbi hadith ànábì, bóyá àwọn ó ṣe àṣìṣe táwọn ò ní mọ̀, táwọn sì ti gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé man kadhaba alayya muta'ammida, bẹ́yẹn bá máa mọ̀ parọ́ sóhun ànábì lára, falyatabawwa maq'adahu minan nar, ó fẹ́ níbẹ̀ kó máa retí àga àjòkó rẹ̀ nù ná. Gbólóhùn yìí ó kó ìbẹ̀rù bá àwọn sọ̀hábà. Ìgbà hadith wa láwọn àsìkò ni ó ṣòhán, ó kéré láwùjọ lọ́dọ̀ àwọn sọ̀hábà láwọn àsìkò ni. Nínú àpèjúwe tí wọ́n padà mú wá, wọ́n já mọ̀ wípé anna Abubakar Siddiq, Abubakar Siddiq tá a mọ̀ wípé ayò ànábì ni, ọ̀rẹ́ ànábì ni, tó padà jẹ́ àna ànábì. Huwa aksaru sọ̀hábà muladhama li nabiyyi sallallahu alayhi wa sallam, ẹni tó fi súnmọ́ ànábì jù, tó sì lo ànábì, tó jẹ́ ọ̀rẹ́ tímẹ́tímẹ́ mọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni Abubakar. Wa ma'a dhalika, tóun ti bẹ́ẹ̀, Fahadisuhum qalilu jiddan. Ẹgbà wa tí Abubakar tó gbà lọ́dọ̀ ànábì ó kéré jù. Bẹ́ẹ̀ bá fẹ́ wá gba hadisi tó pọ̀ lọ́dọ̀ ànábì, Abubakar ló yẹ kó gbà wá. Àmọ́ tá a bá wo àwọn rìwáyà tó wá nípa Abubakar, ó kéré yàtọ̀ sí àwọn ẹlòmíín tó yá sí pé wọn ò súnmọ́ ànábì jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà wà pẹ̀lú ànábì, àmọ́ wọn ò kọ́lé mọ́ ànábì. Ẹgbà wa tí wọ́n wá pọ̀ ju ti Abubakar lọ. Òòrè inú wọn náà ni Umaru ń bẹ àti Abi Huraira àti Abi Sa'id. So àwọn afẹ́wà ṣe lálàyé nípa ìmọ̀ ilmul mustalah, báwo ló ṣe bẹ̀rẹ̀. Wọ́n ṣàlàyé wípé la'alla dhalika kana min taharri fi hadisi Rasul sallallahu alayhi wa sallam wa ghayruhu. Ọ̀hún náà ni wípé Abubakar, nínú àwọn nǹkan tí ó bójútó àti àwọn nǹkan tó jẹ́ ìbẹ̀rù fún, kó má já sí wípé àṣìṣe yóò wá wá níbi hadisi anabi èyí tó bá gbọ́, àbí pé ìgbàgbé yóò wá wá tí ó wá fi nǹkan fi kún lọ́dọ̀ rẹ̀ tí ó sì ní wá mọ̀. Tá ànábì sì ní gbogbo ẹni tó bá wí nǹkan kan tó já sí pé irọ́ ni, tó bá wí nínú ọ̀rọ̀ tó wọn ànábì ò wí, tó bá wí bọ́ta, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa ń retí àga àjókòó rẹ̀ nínú náà. Bákan náà, inú àwọn ẹni tó já sí wípé wọ́n lázámọ̀ mọ́ ànábì, wọ́n súnmọ́ ànábì dáadáa, wọ́n gbé pẹ̀lú ànábì, a rí Ali ibn Abi Talib. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹgbàá wa tiẹ̀ náà ó ṣe kí ni, ó kéré díẹ̀ yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà míì tí ẹgbàá wa àwọn tí ó sì pọ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí wọ́n sá fún nígbà tí ìmọ̀ ilmu mustalah bó ṣe wá, òun náà ni shiddatun tahari fi qabul ma yunsab ila nabiyyi sallallahu alayhi wa sallam. Wọ́n lè koko mọ́ àwọn nǹkan tí wọ́n fi máa ń tì sára ànábì wípé qala rasulu sallallahu alayhi wa sallam kadha wa kadha, wípé ànábì wí báyìí, tó já sí pé tá bá sì wò ó, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀, àbí wípé èyí tí wọ́n wí nì kò tó ti èyí tí ànábì wí, àbí àfikún kan fún wa ó wà nù rẹ̀. Wọ́n á máa sá fún nǹkan bẹ́ẹ̀. Lam yakunu sahaba ridwanullahi alayhi ajma'in yataharrajuna, àwọn sahaba nabi, an yatlabu shahidan idha sama'u hadisan. Àwọn sọ̀hábà wọn yìí dààmú ra wọn tí wọ́n bá gbọ́ ẹgbà wá kan lọ́dọ̀ ra wọn pé ah, ẹgbà wá tó mú wá yìí, ó lọ wá ẹnìkan tí ó jẹ́rìí wípé ǹjẹ́ ànábì wí bẹ́ẹ̀ àbí ànábì ò wí bẹ́ẹ̀. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀. Kí ló fà ní wípé wọ́n ti ní sí kọ̀ síra wọn, wọ́n gbára wọn gbọ́ wípé àá, ẹnìkan ò lè wá kó sọ̀rọ̀ ànábì ká bá rọ́ ń bẹ̀. Ìdán ilmul mustalah, ìmọ̀ nípa ìtún hadith Ànábì wa Muhammad ṣe, ó bẹ̀rẹ̀ láwọn àsìkò ní pẹ̀lú àwọn àkíyèsí táwọn àfáà tí wọ́n kọ kalẹ̀. La ya'rifunahu, nínú àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Lápèjúwe, indama ja'ati jadda, ọ̀kan náà wọn obìnrin lásìkò ẹ̀yà ànábì, ó dé wá bá àwọn sọ̀hábà tí ó já sí pé ó fẹ́ gbà nípa turidu nasibu min miras, ó fẹ́ gba ìpín nínú àwọn ogún rẹ̀ tó jẹ́ ìyá àyà. Sọ nígbà tí ọmọ rẹ̀ ṣaláìsí tó sì fi ìyá rẹ̀ lẹ̀ tó jẹ́ ìyá àyà grand-mère, idan ó wá béèrè nípa ogún rẹ̀. Faqala Abubakar radiyallahu anhu, ma a'lam lak fi kitabillahi shay. Ó ní èyí tó béèrè yìí, òun ò nímọ̀ nípa rẹ̀ nínú tírà Ọlọ́run àti nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo Abubakar, ẹnìkan tó súnmọ́ anabi ni, ó sì ti yẹ kó gbọ́ nípa àlàyé yìí lọ́dọ̀ anabi wípé à, nínú àwọn ogún o, ẹni tó jẹ́ ìyá àyà, ìpín tiẹ̀ nígbà tí ọmọ rẹ̀ bá jáde láyé, nínú ìpín tiẹ̀ iye báyìí ló yẹ kó gbà nú ogún. Nígbà tí arábìnrin yìí tó béèrè lọ́dọ̀ Abubakar, ó lóun ò nímọ̀ nípa rẹ̀. So nígbà tó sọ bẹ́ẹ̀, àwọn fi sunnati rasulihi sallallahu alayhi wa sallam, ó ní òun ò mọ̀ nípa sunna anabi tó ṣàlàyé nǹkan yìí. Fashahida al-Mughira bùnú Shu'ba, Mughira òun ló wá padà ní à, òun mọ̀ nípa rẹ̀, tó já sí wípé Abubakar tó lázámà má ànábì, tó súnmọ́ ànábì, kò ní mọ̀ nípa nǹkan yìí. Mughira wá dìde wípé òun mọ̀ nípa nǹkan yìí. Anna Rasulallahi sallallahu alayhi wa sallam qada laha bisudus. Ó ní àà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó pín àwọn nǹkan yìí, ẹni tó bá jẹ́ ìyá ìyá yóò gba ìdá 6 nínú ogún. Nígbà tí ọmọ bá kún, tó bá fi Ìyálẹ̀ àti ìyá ìyá àti ìyàwó àtàwọn ọmọ wọ́n ní àwọn nǹkan báyìí tí wọ́n gbà nínú ogún, ìdá 6 ni wọ́n gbà nínú ogún yìí. Fatọ́lábà Abubakar Siddiq radiyallahu anhu, Abubakar wa tọrọ lọ́dọ̀ Mugira wípé an yashhada ahadun máa ní Mugira wípé ǹjẹ́ ẹnìkan lè jẹ́rìí wípé nǹkan tí Mugira sọ ni òótọ́ ni ànábì wí bẹ́ẹ̀. Ilmu mustalah bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Òun ló wá ṣàlàyé nípa àwọn nǹkan yìí láti dáàbò bo hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqama Muhammad bin Musallama, Muhammad ama Musallama, so òun ló wá dìde, fashahida lahu, ó wá ní àá bẹ́ẹ̀ ni, fa anfadha laha bisudus. Abubakar tó bá ń jẹ́ bẹ́ẹ̀ ni pé a rí Muhammad ọmọ Musallama, òun ló wá ní àá báyìí náà ni ànábì ṣe ṣe, ìdá 6 ni ànábì fún irú obìnrin bẹ́ẹ̀. So ẹ wo nǹkan, so ó yẹ kí Abubakar wo mọ̀, lákìnnà Abubakar wò gbọ́ lọ́dọ̀ ànábì. Àwọn ẹni tó yẹ sí pé wọn ò súnmọ́ ànábì ló wá gbọ́ ẹgbà wáyé lọ́dọ̀ ànábì ni wọ́n fi wá dẹ́jọ́ fún fẹ́ obìnrin bẹ́ẹ̀. So nínú àwọn nípa àwọn àpèjúwe bẹ́ẹ̀, ọjọ́ kan Abu Musa al-Ash'ari radiyallahu anhu, ọjọ́ kan ó lọ wo ànábì wa Umar, yastazan ala Umar bin Khattab, ó ń gbà yọ̀ǹda lọ́dọ̀ Umar ọmọ Khattab, ó fẹ́ lọ́ọ́ wò. So ó gbà yọ̀ǹda lẹ́ẹ̀mẹ́ta. Nígbà tó dọ̀dọ̀ rẹ̀, ó kanlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta, Umar wò fún ní yọ̀ǹda wípé kó wọlé. Thumma raja'a, ó wá ṣẹ́rí padà kó ní ẹnu géètì rẹ̀. Nígbà tó ṣẹ́rí padà, fàáksàlà Umar fi atharihi, Umar wá ránṣẹ́ pé wípé ya Aba Musa al-Ash'ari, wípé ìrẹ́ Aba Musa, lima lam tadkhul, kí ló fà tó wọlé ńgbà tó dé? Wọ́n ní nǹkan tó fà tó wọn fi wọlé ni wípé sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul al-istidhanu thalas, wípé òun gbọ́ wípé ànábì ni wípé béèyàn bá tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ èèyàn lẹ́ẹ̀mẹ́ta nígbà tó bá fẹ́ lọ wò ó lé, tí ò bá ti yọ̀ǹda, fáksìn, kéèyàn ó padà ní. Sẹlẹ̀ yìí ni àdáàbò ziyara, béèyàn bá ṣe ṣe visit èèyàn, ó bá fẹ́ lọ béèyàn wò, ìdánilá àwọn ẹ̀kọ́ ni eléyìí ni wà. So Abu Musa al-Ash'ari ó ní òun gbà yọ̀ǹda lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Umaru, kò yọ̀ǹda fóun kóun ó wọlé, nǹkan tó fa tóun fi padà nìyẹn. Umaru ní àkílódé? Ó ní ànábì wa Muhammad ló wí bẹ́ẹ̀. Nígbà tó sọ bẹ́ẹ̀, qala Umar, Umar wa sọ báyìí fún Abu Musa al-Ash'ari wípé ma ya'lamu dhalika, tàlẹ́ni tó mọ̀ nípa nǹkan yìí tó bá wá rí bẹ́ẹ̀, in lam ta'tini bima ya'lamu dhalika la fa'alanna kadha wa kadha, tó o bá wá mú ẹnìkan wá tó wá ṣàlàyé nípa nǹkan tó sọ yìí, máa ṣe nǹkan báyìí fún ẹ, máa ṣe nǹkan báyìí fún ẹ. So ojú Umaru ó ti kọ́rẹ́ lọ́wọ́ lórí nǹkan tó sọ. Umaru gan lára ò gbọ́, kò gbọ́ wá àdísì bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì. So nígbà tó wá rí bẹ́ẹ̀, so Abu Musa al-Ash'ari ó wá padà kó lọ́dọ̀ Umaru, ó fẹ́ lọ́ọ́ wá ẹni tí ó padà jẹ́rìí rẹ̀ lórí ẹgbà wá tí ó gbà lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, inshallah a máa tẹ̀síwájú láàrin ìṣẹ́jú ráńpẹ́ láìpẹ́ nísìnyí pẹ̀lú ògo tí Ọlọ́run ọba. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tí Abu Musa al-Ash'ari tó ṣe fún Umaru nípa istidanu thalasa, wípé ẹ̀yin a máa gbàyọ̀ǹda lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. So nígbà tí a bá fẹ́ lọ wẹ̀yàn wípé ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀, lakin hadisi yìí ó jẹ́ àìmọ̀ sí Umaru. Umaru ò mọ̀ nípa hadisi yìí. Umaru wa ní kó lọ wá ẹnìkan tí yóò padà jẹ́rìí nípa ẹgbà wáyìí. Fakharaja Abu Musa al-Ash'ari, Abu Musa al-Ash'ari ó wá jáde, hatta jaa majlisa fil masjid, ló wá dé àyè kan, ìjókòó kan nínú mọ́sálásí níbi tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní mọ́sálásí. Yuqalu lahum majlis al-ansar, wọ́n máa ń pe àyè ní majlis al-ansar.
Ẹ̀rìn nísìn níbi àwọn tó já sí pé wọ́n ń gba ànábì lálejò, tí wọ́n ń ra ànábì lọ́wọ́ nígbà tí ànábì wọ̀lú Madina. So àwọn ààyè tí wọ́n ti ń jókòó, wọ́n máa ń pe ìjókòó náà bẹ́ẹ̀ pé àwọn tí wọ́n ń ran ànábì lọ́wọ́, ìjókòó àwọn ẹni tí wọ́n ń ran Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń ràn ní ọwọ́ nígbà tí ó dé ìlú Madina. Faqal Abu Musa wa sọ báyìí fún àwọn ẹni tó bá ní jókòó yìí wípé inni akhbartu Umar bin Khattab radiyallahu anhu anna rasulallahi sallallahu alayhi wa sallam qala kadha wa kadha fil istidan. Ọlọ́run fún Umaru níro nípa ẹgbẹ́ wa hadith anabi tó sọ nípa ìṣe àbẹ̀wò èèyàn. Tá a bá lọ wọ èèyàn tó já sí wípé a gbọ́dọ̀ béèrè ìyọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ká tó wọlé, tá a bá gbóhùn rẹ̀ ká padà kó nínú géètì rẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Umaru, lakin Umaru ní tó láti lè kí wọ́n lọ wá ẹnìkan tó mọ̀ nípa hadith yìí. So nígbà tí ó sọ bẹ́ẹ̀ ní ìjókòó ní, faqala in lam ta'tini bima ya'lam hadha la af'alanna bika kadha wa kadha, fa in kana sami'a dhalika ahadu minkum falyakum ma'i. Abu Musa ó wá sọ fún àwọn ẹni tí ń bẹ níjòkó yìí pé tí ẹnìkan bá gbọ́ nípa hadisi tí mo kà fún Umaru yìí o nínú yín, kẹ́nitọ̀ ń kó dìde pẹ̀lú mi ká lọ́ọ́ bá Umaru, yóò máa wá jẹ́ olùjẹ́rìí lọ́dọ̀ Umaru. Nígbàtí Abu Musa tó wí bẹ́ẹ̀, faqalu li Abi Sa'id al-Khudri, Abi Sa'id al-Khudri òun náà gbọ́ nípa hadisi yìí, faqamma ma'ahu, ló wá dìde pẹ̀lú Abu Musa, ló wá lọ́dọ̀ Umaru. Àwọn sọ̀hábà lásìkò ni wọ́n wá ní wa kana Abu Sa'id, òun náà ló jẹ́ asgaruhum, òun ló kéré jù nínú àwọn sọ̀hábà lásìkò ni. Òun wá gbọ́ ẹ̀gbà wá yìí. Ẹ wá wo Umar bó ṣe jẹ́, òun náà ni halifa ẹlẹ́ẹ̀kejì nígbà tí Abubakar lọ. Òun náà ló jẹ́ ẹni tó wọlé lẹ́yìn ànábì ẹlẹ́ẹ̀kejì, ẹni tó wọlé lẹ́yìn ànábì nígbà tí Abubakar lọ. Tòun ti bẹ́ẹ̀, ẹ̀gbà wá yìí Umar kò dọ́dọ̀ Umar. Ẹ wá wo Abu Sa'id, òun lẹ́nìkan tó kéré náà wọn sọ̀hábà lásìkò ni, ó wá gbọ́ ẹ̀gbà wá yìí lọ́dọ̀ ànábì. Fa akhbara bidhalika Umar, ó wá padà ṣàlàyé fún Umar wípé lóòótọ́ ni nǹkan báyìí ànábì sọ, téèyàn bá fẹ́ lọ́ọ́ wẹ̀yàn, ẹ̀yìn ó tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ ẹni tó kẹ́ a tó wọlé sí lẹ́ẹ̀mẹ́ta. Tó bá fún yẹn ní ìyọ̀ǹda kó o wọlé, tó o bá gbóhùn rẹ̀ làálàá òfẹ́ ẹni bẹ́ẹ̀, ó súnmọ́ wípé ó wọ òkì pé àbí pé bó ṣe wà kò fẹ́ kó o wọlé sí lára lásìkò yẹn, sẹ̀yìn ó padà. Sọ nígbà tí ó sọ bẹ́ẹ̀, Umar ó wá padà gba nǹkan tí wọ́n sọ. Faqala Umar li Abi Musa al-Ash'ari, Umar wá ń sọ fún Abu Musa al-Ash'ari wípé amma inni lam attahimuka, wípé àhán kì í ṣe wípé mò ń rò sí ẹ wípé ọ̀pàrọ̀ èèyàn ló wà o, ò dúró dédé o, ò dáa mo fi ṣe bẹ́ẹ̀ o, rárá o, kì í ṣe bẹ́ẹ̀ o. Walakin khashitum, nǹkan tí mo bẹ̀ ń bẹ̀ ni wípé an yataqawwala an-nasu ala rasulillahi sallallahu alayhi wa sallam, káwọn èèyàn máa gbé àwọn ọ̀rọ̀ tí ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ànábì. Ẹ dákun, ẹ wo nǹkan. So wọ́n máa wù ní nǹkan tó fà tó ń fún ní lọ́wọ́ ẹnìkan tí ó jẹ́ tèmú ẹ̀ lórí nǹkan tó wí yìí, òun náà ni wípé òun bẹ̀rù wípé kó mọ̀ já sí pé kúlù dábà wà hábà kó wà náà yóò mọ̀ sọ tiẹ̀ nípa hadith ànábì tí ò wá ní sí ìbẹ̀rù níbi hadith ànábì. Eléyìí ni ta'adhim hadith Rasul sallallahu alayhi wa sallam, báwọn èèyàn ṣe bàbàrà ìmọ̀ nípa hadith ànábì. Ìdáná ó já sí wípé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe nǹkan tó já sí pé ẹ̀yin ó máa tẹnubọ̀ tí ò bá nímọ̀ nípa rẹ̀, àti wípé èèyàn ó padà wá ẹ̀gbà wá nípa hadith ànábì èyí tó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ànábì, àti wípé hadith yẹn kí làwọn àfa sọ nípa rẹ̀, ẹ̀yin ó wá mọ̀ nípa rẹ̀ kó tó gbé bọ́ta. Ìdáná eléyìí ó wà nù nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gbìyànjú tí wọ́n rìn lórí rẹ̀. Ibẹ̀ náà ni ilmul mustalah, ìmọ̀ hadisi, ìtún hadisi anabi ṣe, ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀. Nínú ẹlẹ́ẹ̀kẹta tí àwọn àfáà tó padà ṣàlàyé nínú àwọn marahil nasha ilmul mustalah, òun náà ni shiddatu taharihim inda tahdis. Wọn a máa lè koko mọ́ra wọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa hadisi anabi. Wọ́n èyí fún hadisi anabi ńlẹ̀ bẹ́ẹ̀ wípé kí wọ́n máa sọ bẹ́ẹ̀.
Àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ló fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ wọn aradun an yash'awu min wara'ihin. So àwọn náà wọn a máa wò wípé ah, nǹkan tí àwọn sọ yìí, tí wọn bá kọfímé rẹ̀ dáadáa, kí ni ó ti bẹ̀ jáde níbi ìbínú Ọlọ́run nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni àlàyé nípa báwo ni ìmọ̀ ilmu mustalahu Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe wáyé. Nínú ẹgbẹ́ wa tó gbajúmọ̀ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wa kana sahabat radiyallahu anhum ya'uduna ziyadata kalma. So àwọn a máa kàákún bí gbólóhùn kan bá lé nínú ẹgbà wa hadith anabi, awo nakas, àbí ó dín nínú ẹgbà wa hadith Anabi wa Muhammad, lam yakulu anabi sallallahu alayhi wa sallam, tí anabi ò wí gbólóhùn ni tó wá bọ́ ta lẹ́nu wọn, dakhilu fil wa'id. Àwọn máa wò wípé ah, nǹkan tí anabi sọ nípa ìyà tí ń bẹ fẹ́ni tó bá wá irọ́ kan pa mọ́ wọn ànábì, tó já sí pé yóò máa retí àga àjòkó rẹ̀ nù ná. Àwọn sọ̀hábà láwọn àsìkò ni àwọn tún nǹkan náà síbẹ̀. Ìdán ìwọ́n fi máa ń sá láti wí gbólóhùn kan àbí méjì tó lé nínú èyí tí ànábì wí nínú hadisi rẹ̀. Ìdán ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà wọ́n ṣàkíyèsí nípa wọ́n bójútó sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí nǹkan kan wọ́n kan sunna ànábì. Bẹ́ẹ̀ yẹn bá wá nímọ̀ nípa ilmu mustalah, tẹ́yìn bá wá mọ̀ nípa rẹ̀, ẹ rí wípé ìmánì yóò máa jẹ́ dìfà àní sunnati rasuli sallallahu alayhi wa sallam, yóò máa jẹ́ ìdábòbò nípa sunna nabi. Ọ̀pọ̀lọpọ̀ hadith tó já sí pé kò fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ ànábì, táàrí lọ́dọ̀ ànábì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ wa'adh, àwọn oníwàásí àbí àwọn du'at, àwọn tí wọ́n ń pè àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba, tó já sí pé àwọn náà máa wí bọ́ta tí ànábì ò sì wí, àbí ń pè àdìsí yìí lọ́dọ̀ ànábì, tí wọ́n fi máa wá ṣe ìdájọ́ nínú òfin Islam. Gbogbo léyìí náà ní ilmu mustalah yóò padà ṣàlàyé tá a fi mọ èyí tá a lò nípa hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn àlàyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já sí wípé wọ́n lò gbà lẹ́yìn àwọn tábìrín, lápèjúwe tí a bá lọ ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn a'immatul arba, àwọn ìmáàmù tó já sí pé afẹnimọ̀nà inú àwọn ìmáàmù tí ó já sí pé à ń lò, Abu Hanifa àti Malik àti Shafi'i àti Ahmad. Àwọn àfáàní nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n padà sọ tó já sí pé yóò máa jẹ́ àbójútó nípa hadisa nabi àbí al-Qur'an. Nígbà tí Abu Hanifa, nígbà tó ń fẹ́ sọ̀rọ̀, ó ní idha jaa ani nabiyyi sallallahu alayhi wa sallam fa'ala ra'su wal ayn. Ó ní tí nǹkan kan bá ti wá lọ́dọ̀ ànábì wípé ànábì ló wí, tá a sì rí wípé ẹgbà wá yìí ó fẹsẹ̀ fi rinlẹ̀ lọ́dọ̀ ànábì, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ó tẹ́wọ́ gbà. Lọ́wọ́ wa ní ṣe bí hadisi ànábì ni ó yá máa wí, àwọn ò tí máa gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Sábà wípé wọ́n pàtàkì hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní tí ọ̀rọ̀ bá wá láti ọ̀dọ̀ ànábì lẹ́sẹ̀kẹsẹ̀, ànábì ló wí eléyìí ni ọ̀rọ̀ ànábì ni, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ó gbà á. Ó ní wa idha jaa an ashabi nabiyyi sallallahu alayhi wa sallam, tó bá já sí wípé kì í sọ̀rọ̀ ànábì o, àwọn sọ̀hábà ànábì kan ló wí, wọn ò sì gbọ́ lẹ́nu ànábì, nakhtar, á wò, á yẹ̀ wò, á fòye rẹ̀, á ṣẹ̀ṣánú ẹ̀ pé ǹjẹ́ eléyìí ni ṣé ànábì sọ, àwọn ò lọ wá wípé ǹjẹ́ lóòótọ́ ànábì wí gbólóhùn yìí sọ wá láti ọ̀dọ̀ ànábì, nakhtar min qawlihi. Inú èyí tí àwọn bá wí, àwọn ṣe kí ni, àwọn ṣe tẹ́sífíà, àwọn ó sẹ́ káwọn tún gba eléyìí ni. Àmọ́ táwọn bá gbọ́ wípé Ànábì wa Muhammad ló wí tó sì fẹsẹ̀ rinlẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn tẹ́wọ́ gbà. Eléyìí ń jẹ́ ta'dhimi sunnati rasuli sallallahu alayhi wa sallam, wọ́n bàbàrà sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, nínú gbólóhùn tí Abu Hanifa tó tún padà wí, òun náà ni ó ní idha qultum qawlan, ó ní tóun bá wí gbólóhùn kan, yukhalifu kitabu wa sunna, tó bá yapa sí al-Qur'an àti sunna nabi, fatrukuhu qawli, ó ní gbólóhùn yẹn ẹ fi ńlẹ̀, ẹ má tẹ̀lé rẹ̀, tó bá ti yapa sí èyí tí Ọlọ́run ọba wí àti èyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti èyí tí anabi wí. Abu Hanifa ní wípé ẹ má tẹ̀lé gbólóhùn ní, fatruku qawli, ẹ fi gbólóhùn tèmi ńlẹ̀, sábà wípé Ó yapa sí ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níbí báyìí, ó yẹ ká ní mọ́kìf. Ọ̀pọ̀lọpọ̀ àwa lónìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì a máa ṣe àsọ̀bíyà. Ó lè jẹ́ àáfàá tó kọ́ kéwú, àbí bàbá rẹ̀, àbí onímọ̀ kan tí ó nífẹ̀ẹ́ sí, tó bá sọ̀rọ̀ kan tó já sí pé ó yapa sí ọ̀rọ̀ Ọlọ́run àbí súnà ànábì, wọ́n mọ̀ wá gbá dèfẹ́ǹsì fún wípé àáfàá wa ló wí, a gbọ́dọ̀ fi àáfàá wálẹ̀ kí wọ́n fẹnu ẹ̀ tẹ́ fi kàn án. Ẹgbọ́n kan tó já sí pé àwọn ìmáàmù tó já sí pé àwọn aṣíwájú rere tó já sí pé Ọlọ́run bá bù wọ́n mọ̀, tí wọ́n bá wí ọ̀rọ̀ kan tó bá yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run ọba àtọ̀rọ̀ ànábì, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ fi ńlẹ̀ fún àwọn. Èyí tó bá wá ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì, òun náà ní kẹ́ ẹ múnú ọ̀rọ̀ títa wọn. Idan àwa tó jẹ́ sí pé à ń ṣe àsọ̀bíyà wípé báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ sí àáfàá wa. So nígbà tí àáfàá yìí fẹ́ rí gbólóhùn bọ́ta, ó yẹ kóhun náà ṣe dáadáa, kó gbọ́n wò. Àsìkò tá a wà yìí, nǹkan ti kílíà sí àgbáyé. Bẹ́ẹ̀ bá sọ nǹkan tí ò dáa nípa ọ̀rọ̀ Ọlọ́run, àwọn èèyàn ó dá padà fún wípé àyí tẹ́ ẹ sọ yẹn mọ́ ṣe àwọn èèyàn lónà. Àwọn èèyàn wà láyé tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run. Èyí tẹ́ ẹ wí, ó tako súnà nábì, ó tako ọ̀rọ̀ Ọlọ́run ọba. Idan nígbà tí Ìmáàmù Malik tóun náà fẹ́ sọ nípa bí wọ́n ṣe bàbàrà ọ̀rọ̀ Ọlọ́run àti súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní innama ana bashar, ó ní èmi Malik, ó ní ẹ̀dá lòun jẹ́, ana akhta, so àṣìṣe a máa wá láti ọ̀dọ̀ tòun, òun a máa ṣiṣẹ́, wa usiba, bákan náà òun a sì máa rí nǹkan ṣe ńgbà míì, ńgbà míì àṣìṣe yìí wá, ńgbà míì òun sì máa ń ṣiṣẹ́. Fanzuru fi ra'ayi, ẹ padà wo nínú àwọn nǹkan tóun bá mú wa tó bá jẹ́ ọgbọ́n tòun ni. Fakulu ma wafaqa al-kitab wa sunna, èyí tó bá ṣe déédéé al-Qur'an àti sunna nabi inú rẹ̀, fakhudhuhu, ẹgbàmú. Ẹ dákun, ẹ wo àwọn ẹni rere àná, ẹ wo àwọn aṣíwájú rere àná. Wọ́n wá ní gbogbo nǹkan tó bá tẹ̀lé sunna nabi àti ọ̀rọ̀ Ọlọ́run ọba, òun ni kẹ́ ẹ múnú ọ̀rọ̀ tàwọn. Wa kullu ma lam yuwafiq alkitabu wa sunna, gbogbo èyí tí ò bá ṣe déédéé alukur'an àti sunna nabi, ó ní tó bá rí bẹ́ẹ̀ o, faturukuhu, ẹ̀jú ńlẹ̀, mọ́ tẹ̀lé rẹ̀. So ilmul mustalah òun ló fẹ́ ṣàlàyé fún wa wípé èyí tẹ́ ẹ sọ nípa hadisi anabi yìí o, ọ̀nà òsì ń bẹ̀, irọ́ ni hadisi yìí lẹ àyè lò nínú ìdájọ́ òfin Islam. Ìmọ̀ ilmul mustalah yóò ṣàlàyé ìkẹ́ bẹ́ẹ̀ fún wa. Bákan náà, nínú àlàyé tí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tá ń tẹ̀lé gẹ́gẹ́ bí ìmáàmù Shafi'i, nínú nǹkan tí òun náà tó padà wí, ó ní gbogbo gbà tó já sí pé rawaitu an rasulillahi sallallahu alayhi wa sallam haditha sahiha falam akhudh bihi, ó wá ní gbogbo gbà tí ẹgbà wa bá ti wá lọ́dọ̀ tòun, àbí wípé rawaitu an Rasul, ẹgbà wa kan wá láti ọ̀dọ̀ ànábì tó jẹ́ hadisi tó fẹsẹ̀ fi rinlẹ̀, àní isnaduhu sahih wa matnuhu sahih, isnad hadisi yẹn ó fẹsẹ̀ rinlẹ̀, ó ní àlàáfíà, àti gbólóhùn tí wọ́n gbé jáde lọ́dọ̀ ànábì yẹn ó fẹsẹ̀ rinlẹ̀. Ó ní tó bá wá bẹ́ẹ̀ o, tẹ́ ẹ bá wá róhun ìmáàmù Ṣáfi'í tóun ò bá gbà mú, fa'alam anna akili qad dhahaba, ó súnmọ́ tó já sí pé àsìkò yẹn làákàyè tòun ti kó ń bẹ̀, òun ò mọ nǹkan tóun ṣe lásìkò yẹn nìyẹn. Tá a bá rí wípé ọ̀rọ̀ ànábì kan wá tó jẹ́ ọ̀rọ̀ tó fẹsẹ̀ rinlẹ̀ tí wọ́n sọ sí pé ànábì sọ nípa nǹkan yìí, tóun ò bá wá tẹ̀lé rẹ̀, ẹ lọ mọ̀ wípé lásìkò yẹn làákàyè tòun ti kó ń bẹ̀, nǹkan mi ti ń ṣòun. Ẹ wọ àwọn ẹni rẹ̀, àwọn ìmáàmù tá à ń tẹ̀lé, ẹ wo gbólóhùn tí wọ́n gbé kalẹ̀. Káwá wo ẹlòmíì, ẹgbẹ́ wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yóò kílíà sáwọn èèyàn lónìí, wọ́n tún máa dodge, wọ́n tún máa dọ́gbọ́n, wọ́n máa gbẹ̀yìn pé ẹ jẹ́ kí a ṣe eléyìí, ṣe bí àwùjọ wa la wà, sọ eléyìí ni tí a bá ní ká lò láwùjọ wa yóò da nǹkan òun, kí ni ó ń dà òun? Gbogbo èyí tí ẹ̀ ń dálẹ̀ náà, fìtínà náà ní ń dálẹ̀ nínú ìlú. Ìdáni hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá ti rí ẹ̀rí fún, tá a rí wípé eléyìí ni ó wá lọ́dọ̀ ànábì, ẹ̀yin ó ṣe kí ni? Ẹ̀yin ó gbàmú gẹ́gẹ́ bí àwọn ìmáàmù ẹni rẹ̀ àná bí wọ́n ṣe sọ kalẹ̀. Tá a bá rí hadith ànábì tó ní àlàáfíà, tá a wá rí wa wípé àtẹ̀lé rẹ̀, àmú ẹ̀rí wípé làákàyè tàwọn ò sí ń bẹ̀ lásìkò ni. So nígbà tí Imam Ahmad, nígbà tóun náà fẹ́ sọ gbólóhùn nípa hadith ànábì bó ṣe ní agbára lọ́dọ̀ àwọn ìmáàmù ni, ó ní Usulu sunna indana, ó ní ìpìlẹ̀ sunna anabi lọ́dọ̀ wa, atamasuk, òun náà ni kéèyàn ó gbámú. Òun náà ni wípé ìpìlẹ̀ sunna ni wípé kéèyàn ó ṣe kíni, kéèyàn ó gba sunna anabi, ma kana alayhi ashab rasulu sallallahu alayhi wa sallam, nǹkan tá a bá rí àwọn sọ̀hábà anabi tí wọ́n bá wà lórí rẹ̀, òun náà ni kíni, òun náà ni ó yẹ ká gbámú. Àrí pé àwọn sọ̀hábà wọn ṣe léyìí ni, òun ló yẹ kí àwa náà kí á ṣe. Èyí tá a bá rí wípé àwọn sọ̀hábà ò ṣe, ó yẹ ká ṣe kíni, ká gbé jù ńlẹ̀. Bákan náà ó wà ní wal iqtida bihi, a máa ń kọ́ṣe àwọn ẹni rere ni, a máa ń tẹ̀lé àwọn sọ̀hábà nábì ni lórí nǹkan tí wọ́n bá ṣe, torí pé àwọn sọ̀hábà yìí wọn ò ní ṣe nǹkan jákujáku. Nǹkan tí wọ́n bá rí wípé ànábì ṣe náà ni àwọn náà ó padà ṣe. Bákan náà wa tarakal bid'a, àwọn nǹkan tó bá jẹ́ àdádálẹ̀ ká fi ńlẹ̀, ká má tẹ̀lé rẹ̀. Wa kullu bid'ati dalalah. Imaamu Ahmad ó já mọ̀ wípé gbogbo nǹkan tó bá jẹ́ àdáadáalẹ̀ ọ̀nà àánú ni, kò sí oríire kan bẹ́ẹ̀, ọ̀nà àánú ni ó padà jẹ́. Eléyìí ni gbólóhùn tí àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wí nípa sunna anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n ṣe bàbàrà sunna anabi. Ìdán ilmul mustalah bó ṣe bẹ̀rẹ̀ àti àwọn nǹkan tó fà á tí mọ̀ yìí fi bẹ̀rẹ̀ lásìkò ayé sọ̀hábà. Wọ́n fẹ́ wá bójútó súnà anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn ò fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wí ìwúkúwí nínú hadisi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá wo àwùjọ wa lónìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ hadisi wà táwọn ẹlòmíín náà tí wọ́n á máa wí láti fi ṣe kíni, láti ṣe kásìbù lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn ẹlòmíín náà máa wí láti fi gba nǹkan lọ́dọ̀ àwọn èèyàn pé anabi sá wí báyìí. Ẹlòmíín náà ò tún bẹ̀rùn láti sọ̀rọ̀ nípa hadisi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ìbẹ̀rẹ̀ ìmọ̀ nípa ilmul mustalah. Tí a bá fẹ́ sọ nípa àwọn tírà, òun ló jẹ́ àkọ́kọ́ àwọn tírà tó já sí wípé wọ́n ṣe nípa ìmọ̀ yìí. Àwọn àfa sọ̀rọ̀ lórí rẹ̀ tí ó pọ̀ pé alákọ̀ọ́kọ́ àwọn tírà tí ó wáyé nípa ilmul mustalah, wọ́n jẹ́ àmọ̀ wípé al-muhaddis al-fasil bayna al-ghawi wal-wa'i. So nínú àwọn tírà tó já sí pé wọ́n kọ́kọ́ tẹ̀ nípa ilmul mustalah, òun náà ni al-muhaddith al-fasil bayna ghawi wal-wa'i. So tírà yìí, so ó jẹ́ àkọ́kọ́ tírà tí wọ́n tẹ̀ nípa ilmul mustalah. Lakin àwọn afáwa ní tírà yìí, àwọn nǹkan kan wà tó já sí pé ó dínú tírà yìí, tó já sí pé tírà omi tó wá látọ̀dọ̀ Hakim, òun náà ṣe Ma'rifatu Ulumul Hadith. Òun wá padà ṣe tírà yìí tó máa jẹ́ tẹ́kímílà fún tírà àkọ́kọ́ ní tí wọ́n tẹ̀ nípa ilmul mustalah. Ó ṣe Ma'rifatu Ulumul Hadith, fajama'a ba'da min qawa'id hadha al-fanni. Òun náà wá padà kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan jọ nínú tírà yìí tó sọ̀rọ̀ nípa ìmọ̀ mustalah. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ rí àǹfààní tó péye nípa ìmọ̀ mustalah, kó ka àwọn tírà tí à ń ka ìmọ̀ Ma'rifatu Ulumul Hadith tí Hakim tí ó padà ṣe. So bákan náà, nínú àwọn tírà tó já sí wípé so ó tún sọ̀rọ̀ nípa ilmul mustalah tó já sí pé èèyàn lè padà rí àǹfààní tó pọ̀ nù rẹ̀, á rí Aljami'u al-Akhlaq ar-Rawi wa Adabu Sami'. So tírà yìí náà ó sọ̀rọ̀ nípa ilmul mustalah. Ẹ̀rí ní sẹ́yìn ó padà rí àǹfààní tó péye. Bákan náà, Al-Kifayatu fi ilmu riwaya, tírà yìí náà bẹ́yàn bá lọ kà nǹkan nípa rẹ̀, yóò rí àǹfààní tó péye nípa ìmọ̀ mustalah al-hadith. So bákan náà, inú àwọn tírà tó já sí pé àwọn àfa àwọn tó padà tó ń ṣe nípa ilmul mustalah, àrí Tarikh Baghdadi, ó sọ̀rọ̀ nípa eléyìí náà. Táwárí àwọn masáyìn ilmul mustalah tó já sí pé Khatib al-Baghdadi tí ó padà kọ nípa rẹ̀. Àwọn tírà yìí, òun ló padà júwe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ń bẹ fún ìmọ̀ nípa ètò hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí yóò padà tún ṣe. Bákan náà, á padà rí tírà tó já sí pé Ibn Salah, Muqaddimatu Ibn Salah, tí Ibn Salah tóun náà tó padà ṣe nípa ulumul hadith. Tírà yìí ó kún tó pọ̀ tí àǹfààní sì pọ̀ nù rẹ̀ nípa ilmul mustalah. Ẹ wàá rí wípé ìmọ̀ ètò hadith anabi wa Muhammad tá a mọ̀ sí ulumul hadith, Ó wá láti wá bójútó sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, láti bójútó kó má já sí wípé àwọn nǹkan tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi ò sọ nípa sunna rẹ̀ yóò ṣe kíni, yóò máa jáde nípa sunna anabi. So bẹ́ẹ̀ yẹn bá wá nímọ̀ nípa ilmu mustalah, ló jẹ́ sí pé ìmọ̀ yìí, ìmọ̀ kan ló jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ talibul ilm á wà mọ̀ nípa rẹ̀. So ìmọ̀ yìí ó jẹ́ nǹkan tó já sí pé ẹ̀yin ó fi ara rẹ̀ ńlẹ̀ láti wá irú ìmọ̀ báyìí tó fi máa jẹ́ difa'an sunnati rasuli sallallahu alayhi wa sallam, ìbójútó sunna Anabi wa Muhammad, tó já sí pé àwọn ẹ̀yìn ò ní wá kó nǹkan míì bọ̀. So pẹ̀lú ògo tí Ọlọ́run Ọba, a tún padà máa ṣàlàyé fún wa tó bá ti wáyá nípa báwo ni àdáparọ́ àti wádùn, yàní ahadis makruba, àwọn hadis tó já sí pé wọ́n fi parọ́ wípé anabi ó wí bẹ́ẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ anabi, báwo leléyìí náà ṣe wá. Pẹ̀lú ògo tọ́lọ́run bá, a tún máa ṣàlàyé láìpẹ́ lórí àwọn eléyìí náà tí a bá tún padà wá ìdánilẹ́kọ̀ọ́. Kí ọba dẹ́dà kó sàṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a wí yìí, kọ́lọ́hun jẹ́ kí ó wúlò fún àwa tí a wí àti gbogbo àwa tí a náǹfààní tá a sì nífẹ̀ẹ́ sí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ń gbé orí ńlá ni. Tẹ́yìn bá nífẹ̀ẹ́ sí sunna anabi, tẹ́yìn sì gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, tó yá sí pé ìfẹ́ ẹnu rẹ̀ ó fi kalẹ̀, àmọ́ ìfẹ́ Ọlọ́run ọba ó síwájú ìfẹ́ ẹnu rẹ̀, tó ń pẹ́ tífẹ́ ẹnu bá síwájú ìfẹ́ Ọlọ́run, kò wá sí nǹkan téèyàn ó sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ anabi tẹ́nitọ̀hún ó gbà á gbọ́. Ìdáni bẹ́ẹ̀ yẹn bá wá nífẹ̀ẹ́ sunna anabi, gbogbo nǹkan tí wọ́n bá gbọ́ nípa anabi tó bá jẹ́ nǹkan tó fẹsẹ̀ rìn lọ́dọ̀ anabi, yóò ṣe kí ni, yóò tẹ̀lé rẹ̀. Èyí táwọn afábá ṣàlàyé wípé ìmọ̀ àtúnṣe hadith, ó jẹ́ ká mọ̀ wípé hadith yìí lẹ́ o, so yóò wá fi ńlẹ̀, kò wá ní ṣe kí ni, kò wá ní mú láti fi dẹ́jọ́ nípa òfin Islam. Kí ọba dẹ́dà kó má ṣàì fẹsẹ̀ wá fi lélẹ̀ lórí sunna nabi. Bákan náà, àwa padà tọrọ fún àwọn ẹni tó já sí wípé Ọlọ́run bá lò lóní sábàbí oríire fún ibi tá a wà yìí, iléeṣẹ́ Sunna TV, kí ọba dẹ́dà kó wọ́n bá wa ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn, kọ́lọ́n bá wa kún wọn. So àrísìkí tí wọ́n ń ná yìí, ó ṣọ̀ràn láwùjọ kí ààrẹ èèyàn tí ó máa náwó àrísìkí yìí. Ọlọ́run bá wò má jẹ́ kí wọ́n fẹ́ níná kù láyéláyé, kí Ọlọ́run bá jẹ́ kí gbogbo èyí tí wọ́n ń ṣe yìí kí wọ́n bá ní ọgbà àlìjánà. Sáwátọ̀ gbogbo àwọn èyí tó já sí pé wọ́n ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ Sunna TV, Ọlọ́run bá wò bá wa bójútó ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run bá wa dúró tì yín. Iṣẹ́ Ọlọ́run bá náà ní àjọgbédání yìí, kọ́lọ́run jẹ́ kí arére rẹ̀ láyé àti alkiyama. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله